High Chief Dr. Mrs. Modúpẹ́ Olúwọlé, Jọmúlọ́bùn tìlú Oǹdó nílé lóko. Mo kí àbá ìyé, kábíyèsí, okó aláṣẹ, gbogbo àgbọ̀mọlà, ó ṣọkọ Èkìtì, ó ṣọkọ Àkókó, ó tó ṣọkọ wọn náà wọ̀. Àbá ìyé, àjàlẹ̀ apẹ́nùdé o, wàá pẹ́ kò wá o. Èmi Jọmọlọ́bùn ikí ẹ yìí o, èmi jọmọ ọ̀yàn àlúdà, ó ṣọwọ́ bàbà múdà, igi lílànà dé ǹdó, àgbàyìnbóyè tẹ̀pa lẹ̀kẹ̀, ó mú gbọ́ owó rọrí, ó gòkè tán, ó fara yòókù lọ́wọ́. Èmi ọmọ alábì, èmi ọmọ yẹ̀ràyẹ̀ iyè, èmi ọmọ lífọ̀ ajé ọdẹ, èmi ọmọ lóbòtò láyé kan lómi ṣẹ̀ṣẹ̀ náà ló gbè, èmi ọmọ lígùnṣẹ́ àgọ̀ méjì ọ̀tán lọ́ka. À ń ṣe o, ọ̀nà Ọlọ́run bá ṣe tẹ̀ ẹ́, òdì àbádédé wá ṣe tú wa o.
High Chief Dr. Mrs. Victoria Modupe Oluwole, the Jomolobun of Ondo Kingdom, is a renowned Nigerian entrepreneur and a leading distributor for Nigerian Breweries and Guinness Nigeria Limited. She was born on March 21, 1956 in Ondo Town, Ondo State, into the noble lineage of the Odole Akindojutimi family of Ifore royal descent.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ondo. A bí mi ní 21st of March 1956. Ládẹ̀tìgbà yẹn lọ́lọ́run ti ń ṣàánú mi bọ̀. Mo lọ síléèwé, mo lọ sí St. Matthew Primary School, Ondo. Ìgbà tí mi ò parí school ńbẹ̀, mo parí school mi tó kù ní Òkè Ọ̀yà. Lẹ́yìn yẹn, mo padà wálé, wá dúró ti ìyá bàbá mi. Òun náà ló tọ́ mi láti kékeré. Èmi okó gbà yí gbé, ọmọ alábi, ọmọ yẹ̀gàyẹ̀yè, ó gòkè tán fara yòókù lọ́wọ́. Oríkì màmá yìí.
Bàbá wọn jẹ́ foremost drummer in the whole of Ondo Kingdom. Ìlù ni bàbá wọn ń lù. Bẹ́ẹ̀ bá ti rí Jọmọlọ́bù, ẹ ti rí bàbá yẹn. Bàbá yẹn ga gẹ́gẹ́ bí nǹkan tí àwọn bàbá wa sọ fún mi tí mo gbọ́ ní ìtàn, torí tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. So Jọmọlọ́bù ṣe ga yẹn ni bàbá wọn ga. Yes, she started very small in her life. Ibi báyìí, ilé wọn wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. Ibẹ̀ ni Jọmọlọ́bù ń dàgbà sí, nísàlẹ̀ níbẹ̀ yẹn.
She began her journey in commerce at a young age in Ondo, guided by her grandmother, where she learned trade, integrity, and hard work.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti máa ń bá wọn tajà. Tí n bá lọ school tẹ́lẹ̀, kí n tó lọ school, máa tajà. Tí n bá dé lálẹ́, máa kiri kerosene. Tó bá dàárọ̀, ìrọ̀lẹ́ tá a bá dé, àṣẹ́gùsí àlọ́ta ní Ìgèlè, ọjà ọba tó wà lóńdó, Òkè Ẹ̀rọ. Mo tiẹ̀ ní sọ̀ síbẹ̀ ńgbà yẹn. Odò orí títì ni o, but ó láyè ètò oníkálukú. Tí n bá ti lè dé, màá ti jókòó síbẹ̀, màá ti tà ẹ̀gúsí tí n bá kó wá. Bá tà tán, màá máa lọ́lé. Tó bá di aago 5, màá kiri kerosene. Nígbà tí mo dẹ̀ padà wá, mo ṣe ìyàwó. Mo padà wá láti ilẹ̀ Haúsá, mo ṣe ìyàwó, mo wá tẹ̀lé ọkọ mi lọ sékòó. Gbà tí mo wá wà lÉkòó, mi ì wá rí kankan tí mo fẹ́ ṣe. Mo wá tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi mẹ́ta kan tó ń ta cooler. Ọmọ Oǹdó ni wọ́n. Ìkan ń ta cooler, ìkan ń ta aṣọ àǹkàrá. Mo wá tẹ̀lé wọn jáde, mo wá rí bọ́n ṣe ń kiri ọjà. Mo wá ní, "À, èmi náà dẹ̀ lè ṣe nǹkan kan láàrin bí o." Mo wá ní tí bá ra, n bá bẹ̀rẹ̀ sí ní kiri ice water, pé màá dẹ̀ ta o, wọn bá ti rí, ó ti tó. Mo wá lọ ra nylon, mo wá ra omi sí i, mo wá rọ ọ́, màá gbé sínú cooler, màá gbé block sí i, màá máa tẹ̀lé wọn. Àwọn ń taṣọ, èmi ń ta omi. Nígbà tó yá, mo rí i pé ibi tí mo ti ń ta yẹn kò tó.
Mo wá jáde lọ sóṣòdì, mo wá lọ ń tà lóṣòdì. Tó bá ti di bí aago 11, máa kúrò nílé. Tó bá ti di bí aago 1:30, máa ti padà, torí kí n lè wá ṣe oúnjẹ sí nílé. Títí tí ọgbà tó yá, mo wá ẹni tí mo ń gbé igbá mi sọ́dọ̀ ẹ̀, ó ń ta mineral, àwọn èèyàn wa máa ń kó lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n máa nídìí tó àpò kan kó tó lè ṣe owó tí mo dẹ̀ ní kò tó yẹn. Wọ́n á wá sóńdó, wọ́n á lọ bá màámi, màámi wá fún mi lápò kan. Mo wá padà sékòó, mo wá fi ń ta mineral yẹn. Màá kiri ẹ̀, mo ra crate méjì. Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní ra púpọ̀, mo ń gbé sí ọ̀dọ̀ Mrs. Alade. Mrs. Alade yẹn, ó ń tajà níbẹ̀ ní Òṣòdì, ní Bọ́ládé Òṣòdì. Ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ ní Guinness. Ìgbà tí mo ń ta mineral yẹn tó pẹ́ o tí mo ti ń tà, gbà mí mo lè ta 15 crates every day. Ọjà yẹn wá ń yá gan, ó ti sóò mọ́ mi lára. Ọlọ́run ń ṣàánú mi ni o. Nígbà tó yá, mo bá rí ẹnìkan, ó wá ní à wọ́n máa fẹ́ fún àwọn èèyàn nílẹ̀ ní Bọ́ládé Òṣòdì. Mo wá lọ bẹ̀, èmi náà wá apply fún ilẹ̀, wọ́n wá fún mi. Mo wá kọ́ ṣọ́ọ̀bù kékeré kan sí, four corner ni, four corner shop, agbápàánù mẹ́ta sórí ẹ̀. That's the only portion tán lè fún yàn, so open space náà ń pè. Mo bá ń ta gàrí, bá ń ta rice àtẹ̀wà ní ọjà yẹn. Mo ń ta sẹ̀mó. Màá ti jí láàárọ̀, màá jí lọ sí Mushin, màá lọ rajà. Nígbà tó bá máa di 7:30, màá ti dé, màá ti kúrò nílé 5:30, títí títí tí Ọlọ́run fi ṣàánú. Mo wá rí ẹnìkan, mo lọ gba white paper ní Guinness, ọba Badagry, ọmọ ẹ̀ ó wá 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 ní, ṣé mi ò lè ta ọjà màáhùn ni, pé torí pé ìyá àwọn olórí kò lè ṣe gbogbo wàhálà yìí mọ́ o. Mo bá ní màá máa tà á. Ó ní ṣé mo ní 3,000? Mo ní mo ní, bí mo bá tẹ̀ ni mo ní màá wá. N bá wá 3,000 yẹn, torí wọ́n ti wó ṣọ́ọ̀bù mi lóṣòdì. N bá fi bẹ̀rẹ̀ sí ní ta ọtí ọba Badagry yẹn, màá máa kó commission fún wọn. At least ó tó bí 5 years tí mo ti ń gbà á lọ́lọ́run ṣàánú mi, tèmi náà di syndicate fún Guinness. It's like a distributor now, torí wọn kì í ṣe syndicate mọ́. So èmi náà bá ń gba ọjà Guinness. Ibẹ̀ ni mo ti di distributor ńlá díẹ̀ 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 tọ́lọ́run ṣàánú mi. Inú kòsíkòsí, Ọlọ́run ṣáà ń ṣe é, a dẹ̀ ń ta, Ọlọ́run bá wa tà á ni o. I'm a housewife, at the same time a trader, petty trader, and I become successful today.
Her children and grandchildren remain a living testimony of her strength and sacrifice. They continue to uphold her legacy of excellence, unity, and dignity across their various endeavors.
My mom is a very wonderful mother. She's a very good mother. She has really left a legacy that we can all climb on with my other siblings. I love you, Mommy. I don't even know how to describe you. Even words can't describe how much love I've got for you. I love you so much. You will forever be my favorite. From all of us, Feromi, Tomiwa, and Tamilore.
My mom is such an amazing woman. She's the mother of all mothers, I would say. I don't know how to describe her in so she's just marvelous. She's kind, she's loving, she's the most emotional person you can ever meet, and she's as strong at the same time. I love her to the fullest. And she's taught me a lot in life. And I appreciate her because I learned a lot from her. She's hardworking, she's strong, she's powerful, and at the same time, she's emotional and she's caring. And I can say she's a woman, but I sometimes I just Tends to think she's not a woman because the way she does her thing, the way she thinks, the way she talks, with a lot of knowledge in her, a good attitude. I've never seen anyone or met anyone that says anything bad about my mom. And that's the thing I always pray for in life, which really makes me emotional. She's unique in her own way, and she's just fabulous. She's done a lot in my life. Even though I don't live in this country, but I still feel her presence whenever, wherever I am.
My mom is generous, compassionate, thoughtful, hardworking. There are so many adjectives I could use, but she's steadfast in the way she looks after everybody around her, her business, the way she's committed to her children, committed to her family, committed to everything that she does is truly inspiring. And there aren't enough words for me to really describe the kind of woman that she is. But as I've grown up and I've seen her tackle a very hard business in a very hard country, she remains compassionate, even when people do her wrong. I don't know anybody else that is able to swallow things and move on and always try to do the right thing for the people around her, even when situations are very difficult. And she's shown me how to be the man I want to be, and there's no one like her. Ní ayé mi, kò sí anybody tó nífẹ̀ẹ́ mi ju mummy mi lọ. Even when mo kúrò ní ìlú yìí, ní London, kò sí anybody mo mọ̀ ní ayé yìí tó that is always thinking about me, always looking out for me. So èmi mọ̀ pé the love that I have at my home, there's nowhere else I can go and get that.
Ọmọ mi gbé mi lékè ayọ̀ gbé mi lé. Wọ́n fa ìmìwé mi bo ìbò tó. Gbé mi lé. Wọ́n tó ìtẹ̀ ẹ̀mí yàbọ̀ òní. Gbé mi lé. Mẹ́yù tó ní mẹ́yù tọ̀la. Gbé mi lé.
In the business world, her staff described her as a firm but fair leader, disciplined, focused, and deeply committed to growth and excellence.
She's a generous woman. I don't know how to even qualify her. To the extent I have been working with her for a while, I even prefer I change my name to bear her surname. She's a good mother to me. She's just like a mother to me.
My name is Innocent Muller. I'm a Ghanaian. I've been here for a long time, 24 years ago. Mama is a very nice woman.
Mama is just a genuine human. She's just kind of some woman like me. I can compare her with like Efunsetan Aniwura. So you understand? If you are talking about my mama, I will compare her with Madam Ransome Kuti. Funmilayo Ransome Kuti. She's the kind of person that she's accommodative. She supports. She's a mother. We are talking about mother. She's a mother. A mother that looks at what is going on around her, look at the people working with her. For instance, me, I've been working with her for many years back.
Ìwà wọn láti kékeré wọn wá, wọ́n jẹ́ èèyàn kan ní kékeré, wọ́n fẹ́ràn gbogbo ènìyàn, wọ́n fẹ́ràn àwọn ẹbí, wọ́n dẹ̀ fẹ́ láti máa kó èèyàn mọ́ra. Kán tẹ̀ tó joyè, kán tó jẹ́ anything in life, wọ́n ti jẹ́ èèyàn kan tó jẹ́ pé tẹ́ ẹ bá bá ẹkún dé ọ̀dọ̀ wọn, ẹ̀rín lẹ máa bá jáde.
Tí má ní kí n kà á, ilẹ̀ á kún, ṣùgbọ́n nǹkan kan tó ṣe fún mi tó dùn mọ́ mi jù nígbà tí ọmọ mi fẹ́ bímọ, mo wà ní London. Ọmọ náà wá sí London, wọ́n padà ní alẹ́, wọ́n dẹ́kọ̀ọ́ láàárọ̀. Ọmọ mi ti ń labour for 5 days. Àwọn tí mo dẹ̀ pè wọ́n báyìí, "Mummy, ọmọ yín ń labour." Wọ́n ní hospital tó wà pé kò wá òkè. Wọ́n dẹ̀ fi gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀.
Wọ́n l'accident, wọ́n fi wá sí London gbà yẹn. POP náà gbé dé hospital yẹn. Wọ́n dẹ̀ gbé ọmọ yẹn, wọ́n gbé lọ sí hospital wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtìyá àtọmọ wọn wà níbẹ̀. Iye ìjọmọ lọ́bọ̀n òpó ẹ ti rì mọ́lẹ̀ náà lẹ́ńdó èdè àbí wò ó ní orúkọ Jésù wí ní mà ìsàn ló gbà o. Ayé àgbé ẹ̀rọ ìbàtàn o, òǹdè mọ̀dé àdìtẹ̀ mọ́ ẹ o, wáká lọ́yé wáká bọ̀ iye ó dé ká gbúrò ayọ̀.
Kò sí nǹkan tí màmá ò lè ṣe fún ènìyàn. Nígbà tí ara mi ò yá, mo lọ sọ́dọ̀ ẹ̀, mo lọ sọ fún pé nǹkan báyìí báyìí ló ń ṣe mí. Ó ní à ní a máa lọ sí hospital nìyẹn o. Bálejò bá wọlé báyìí tán bá wá kí wa, a ní màmá máa ní mọ, ó ní kí n ṣe oúnjẹ o, ó ní àti lálejò o. Adẹ̀ mọ́ dẹ̀ gbóúnjẹ yẹn máa gbé fún àwọn àlejò wa yẹn. Màmá ò tiẹ̀ bá kò tiẹ̀ ìwà ẹ̀ ò tiẹ̀. Èmi gan-an mo ń kọrin kan báyìí, ṣé mi tí ì lè kọ́ pé káwádùá kọ́ mi káwa o, tọmọlọ́bọ̀n káwádùá kọ́ mi káwa o, òwàwé fún táyé dédé táyé dédé yọ̀ lọ́fọ̀ ẹ káwádùá kọ́ mi káwa o.
I look up to her in a lot of ways, many ways. I don't think I've seen any human being or known any human being that's as kind, generous, understanding, empathetic. I want to speak from my heart. I'm struggling to look for the words. I don't think I've seen any human being, man or woman, like mommy.
Tí mo tó mo kéré, tí mo dàgbà, tó mo ní gbogbo ẹ̀ tó lè ní ọlá wọn, ọlá Ọlọ́run. I'm here to pray for her, for God, long life, prosperity, gbogbo nǹkan tó fẹ́ ní rere, gbogbo nǹkan tó ti fọwọ́ wọn ṣe, kọ́lọ́run máa bá wọn gbé sókè sí, gbogbo nǹkan tó ti ní láyé kó má bàjẹ́.
Within the market community, especially among the Iyalojas, she is highly respected as a source of empowerment and influence. She has consistently reported women in trade, providing guidance, opportunity, and encouragement to strengthen their businesses and independence.
Ẹgbẹ́ ọlọ́jà ṣàkàtà tàjèrè yìí o.
Dí ìjẹ́ ìyálọ́jà mi mọ́, àmọ́ ní òòjọ́ yìí mo ti jẹ ìyálọ́jà Oǹdó, òun ti gbà ń tọwọ́ tọsẹ̀. Mi máa ń yí ẹ ṣe díye wẹ̀ṣẹ̀ ìbá wa ṣe àwa ọjà ló bá pàdé wa ní òdebè òró e dẹ́sọdún bàbá ayẹ wa sí dẹ́sọ̀gún adúró tì wá. Ó di ìtúnṣe, ó tún mú owó, á tún mú owó kò wá ya ká ń tajà nítorí fọ̀fí kí ìwọ̀n máa tí yí àwa obìnrin Oǹdó dẹ́ pa fọ àwa ìtọ́jú àwọn ọmọ wa. Obìnrin Oǹdó fọ ohun ìtọ́jú àwọn ọmọ wa ìhòòhùn fún àwọn ìwọ̀n ti mà ìwọ̀n ti rí ipò nìrí nídìí tọ́jú àwọn ọmọ àwọn ìwọ̀n mọ̀ bí ṣe rí torí tó tẹ̀ ẹ́ àwa ká mú owó lọ́dọọdún òun mú owó kó àwa obìnrin Oǹdó dá ká ń ṣiṣẹ́ yìí o. Ẹ̀dì nígbà ló bá tún dọ̀dọ̀ wa àtúnmú sí ló bá tún dọ̀dọ̀ wa la tún lábọ̀ fọ̀ yé owó wa jọ́ kínní èyí o àti tún lò ó nọ́dún yìí dàtúmù kó àìdá ń bọ̀ ní àtúmú sí i ṣáàkà lọ́rẹ́ dáka bọ̀ rẹ yìí o. Iṣẹ́ ẹ̀ ní dàrú o, ẹ̀sùn wọn á ṣe òdì sí wọn á ṣe àmọ́ ẹ o. Ọjọ́ bí yín di ìfẹ́ ṣe ṣàrójú àyè ṣe yìí o, ẹ̀ ní rógun àjálù o, olùṣẹ́ ẹ̀ ní bàjẹ́ o.
Èmi fáàmì ojókòó síbi ẹ ó tí a tó ẹ̀ẹ̀kan abẹ́ méjì. In fact, bí màmá ti jáde sí mi jẹ́ ọ̀fẹ́ ní ìjáde fọ̀fẹ́ ọmọ mi èyí èmi ò bí wọn ó jẹ́ ọ̀fẹ́ mi gan mo ọ̀fẹ́ à ẹ̀ kọ́ọ̀nù bọ́n fẹ́ gbé gbà ní òní nípa ọ̀rọ̀ ọjà. Màmá dẹ̀ dúró tán fọ̀fẹ́ ẹ̀ ká lọ́mọ mi ìyókù nà kò bí bẹ́ẹ̀ náà ṣe ṣe sí ọkùnrin ẹ̀rín ṣe sí obìnrin ìyẹn bọ̀ fi ìyá ẹ̀ àwọn obìnrin ọjà yẹn èyí ṣe obìnrin ọjà mi èyí ṣe màmá dé náà wọ́ sí bí ṣe náà wọ́n sọ́kùnrin ẹ̀rín ṣe náà wọ́n sóbìnrin bó ṣe ṣe iye obìnrin ẹ̀rín ṣe iye ọkùnrin lọ́jà yẹn.
Ude yoko duda má bọ̀ o.
Wákàyú o, wákàbọ̀ o.
Among the Ondo High Chiefs and Okpojes, High Chief Dr. Mrs. Modupe Oluwole is deeply honored for her role, for her loyalty to tradition, cultural dignity, and her contributions to the preservation of Ondo heritage.
She's humble, pleasant, amiable, and very accurate, and accurate in her dealings. And since she took over that position as Jomolobun, she has been doing very well in that position. And all the other chiefs usually rally around her. And I'm happy, you know, that she's now getting to this septuagenarian age. I'm happy that I was part of her 60th birthday when she turned 60, you know, some almost 10 years ago, Diamond Jubilee. And now that she's going to the septuagenarian group, I heartily congratulate her and wish her very well. As I told you, she's respectful, humble, hardworking, and nationally, she's a philanthropist. Quietly will be doing things, both in education and few other things. As I said, is our pride in Ondo Kingdom.
Màmá Jọmọlọ́bùn Modúpẹ́ Olúwọlé, ó jẹ́ ẹni tèmi ti mọ̀ tó ti ṣe díẹ̀, ọ̀nà dẹ̀ ti ń jìn. Mo mọ̀ wọ́n sí a well caring and hearted woman. Ó nífẹ̀ẹ́ sí gbogbo èèyàn. Inú kan ló máa fi ń báyàn lò. Tó bá sọ pé báyìí ni, bẹ́ẹ̀ ni. Tó bá sọ pé bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ náà ló sọ. She has been a nice woman to me. Kí n kọ́kọ́ sọ tara mi. Dr. High Chief Mrs. Modúpẹ́ Olúwọlé, ó dúró tì mí gan-an, like a sister to me. I can say it anywhere. In and out of her is excellent. Mo dúpẹ́ ní ọwọ́ ẹ̀ gangan, mo mú àsìkò, mo dúpẹ́. O ṣé o, Jọmọlọ́bùn, mo dúpẹ́. Lígì máa joyè. Mo rí as a sister to me. And you really done very well to me. Thank you very much. I appreciate you. Léèrò fi daṣẹ ọ̀rẹ́ fùbọ́mọ. Thank you very much. Léèrò fi aṣọ rẹ ní oyè. Thank you very much. O ṣé. Nígìmọ̀ ìdẹ̀ tó joyè yìí. Àjọ rí bẹ́ẹ̀ wọ mú jẹ́. Olú ẹ̀ mo ti jẹ́. Mo appreciate ẹ. Àwọn ọmọ mi, I appreciate ẹ. My grandchildren appreciate you. Dédé mọ nẹ́, I appreciate ẹ. I appreciate you all the times. Tó fi kí n ṣùwé gbé mi bí ṣe sister ẹ. We are very close. O ṣé o.
Gẹ́gẹ́ bí Jọmọlọ́bùn, ó ń ṣiṣẹ́ dáadáa gẹ́gẹ́ bí àwọn olóyè àgbà láàárín àwọn obìnrin láàárín ìlú wa yìí. And ó dẹ̀ ń ṣe dáadáa, ó ṣe ó kúnjú wọn.
Wọ́n jẹ́ èèyàn gidi, wọ́n jẹ́ èèyàn pàtàkì nínú ìlú. Ayé dẹ̀ gba tiwọn. Wọ́n wá nǹkan tó dáa, wọ́n wá nǹkan tó dáa, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí èèyàn. Kò wù wọ́n ká jẹ, kọ́mọlàkejì wọn má jẹ. Ó dẹ̀ kó wa mára nínú òpójì, kò kanra mọ́ wa, kò fìyà jẹ wá. Gbogbo wa ló ń ṣe bíi pé òun ló bí wa, bíi tọmọ tìyá. Kò sí pé gbọ́nmi sí omi ò tó àtìgbà tí mo ti joyè.
What this woman has achieved, we were talking of, in summary, we were talking of Yegenha, Chief Yegenha, who was former deputy VC in University of Lagos. Okay?
And then very, very close to Osemawe of Ondo Kingdom. The followers, how can they emulate or get into position this woman has gotten into? If they learn simplicity, if they learn humility, and they made them their characters.
Màmá Jọmọlọ́bùn, High Chief Modúpẹ́, àwọn ni aṣíwájú wa nísìnyí ní Òpójì. Tí nǹkan bá wà tí ò yé wa, àwọn la máa bá náà, àwọn ló máa tọ́ wa sọ́nà, àwọn ló máa sọ bí ọ̀tún ṣe rí, bí òsì ṣe rí fún wa. Ní pàtó, àwọn ni ìyá wa ní Òpójì nísinsìnyí.
Mama Jọmọlọ́bùn is a dear person because ó kó èèyàn mọ́ra, is respectful and kò sí nǹkan tá à ń rí kó ń ṣe tí ò kì í ṣe. Mama Jọmọlọ́bùn is such a dear person to everybody. Tó ló jẹ́ anybody tó bá ti wọ̀n, á mọ̀ pé èèyàn gidi ni. I can't describe her because she's so nice that everybody tó mọ̀ pé ẹni ńlá ni.
Ọjọ́mú wa, ó ń ṣètọ́jú wa, ó níwà, ó kó wa mọ́ra, kò dẹ̀ ní ìgbéraga. Gbogbo nǹkan tí wọ́n fi ń kẹ́ àwọn àwa tá a tẹ̀lé, òun ló fi ń kẹ́ wa. Ìwà iye. Mo ṣú omújogún owó mọ ríra nújà Òjọmọlọ́bùn ìwà iye. Ṣú omújogún owó èdè ríra nújà ìwà iye. Ṣú omújogún Òjọmọlọ́bùn owó èdè ríra nújà òye wá dédé ìwà iye.
Yèyé Jọmọlọ́bùn nígbà wá joyè ní ààfin ní ìlú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ti gbórúkọ ẹ̀ fi obìnrin mẹ́fà yìí, obìnrin méje, obìnrin mẹ́jọ, kì í ṣe gudugudu nílùú, kì í ṣe yàyà mẹ́fà. Inú ọmọdé wa dùn kò fi lórí òun as ọ̀nùkan gbòógì ní ṣe ẹni iyì, ẹni ẹ̀yẹ, àdẹ́wà múyè lílámìlá Jọmọlọ́bùn fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ṣe Ondo, ó ṣọ̀nù kan ó fẹ́ràn àwọn ọ̀dọ́ láti rí ìlọsíwájú wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dẹ̀ lọ́ra ẹ̀mí ẹ̀ títí dá àkókò yìí wọn pé 70 ọdún láyé. Ọlọ́run dẹ̀ adùn á pé 80, á pé 90, á pé 100 lórúkọ Jésù, nínú ọrọ̀, nínú àlàáfíà.
Jọmọlọ́bùn ó gbà pé ó ṣe ọmọ. Èsì ọmọ ojú tán náà. Adérédè pọ̀ngẹ́ pọ́n. Bó bá ní ṣe bẹ́ẹ̀, anáwó àná everything dédé ń ṣe. Anáwó àná gbọ́mọdé abáfùgbà méjì sàn àyà ń dédé pátákó. A lè ṣe, a lè kàn wá wà lè ká náà wó bí ṣe ga yìí. Wọ́n ní wọ́n sọ yín bí ṣe ga yìí ká náà. Ẹ mọ̀ nìkan wọ́n mójú pa jẹ, ẹ mójú pa ayé jẹ. Ọdún èdè kó máa àbẹ̀yẹ bẹ́ẹ̀. Dọ́mọ mọ̀ mọ́ ṣe, ó dédé náà, ẹ sì, ó ṣe ó gbà pé.
As the Jomolobo of Ondo Kingdom, she stands as a respected custodian of culture and leadership. Her impact in education is also significant.
One of her notable contributions is the donation of a four-classroom block to Wesley University, Ondo, aimed at improving learning infrastructure and supporting future generations. The university honored her with a special ceremony attended by students, staff, and dignitaries.
On the arrival of High Chief Dr. Mrs. Victoria Demulogun of Ondo Kingdom and your entourage, we welcome you to Wesley University, Ondo. General salute!
Our Lord is good.
All the time.
I bless God for giving me this opportunity to do this in this school. Some times ago, Baba Odunwo and Baba Lisa, High Chief Lisa, called me and asked me to come and support this university. But as at that time, I don't have much on me. Thank you. I don't have much on me. And I promised, I said, if God spare my life, by the time I'm going to celebrate my 70th birthday, I'm going to do it. And the Lord has made it possible today.
Her legacy was further celebrated during her 70th birthday, a grand and memorable occasion attended by family, friends, business associates, traditional rulers, and well-wishers from across the country. The event reflected a life of impact, honor, and generational influence.
Obìnrin mọ́yọ̀ mọ́yọ̀ o. Ajé dédé Òpójì mọ́yọ̀ mọ́yọ̀ o. Ṣì dédé wá ká jẹjẹun yóò. A máa ṣe òdodo.
From the children and grandchildren she raised, to the staff she mentored, to the Iyalojas she empowered, to the Ondo High Chiefs and Okpojis who honor her, High Chief Dr. Mrs. Victoria Modupe Oluwole stands as a symbol of resilience, leadership, cultural pride, and lasting legacy. A woman of strength, a builder of people, and a legacy that continues to inspire generations.
Lens Africa Television, the mirror of the continent.